Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. And I know say na different news na dey land for my table, and as the news dey come, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ìkan jẹ́ ti Nàìjíríà, ìkejì á jẹ́ ti òmìnira Yorùbá. Ẹ̀yin ọlọ́gbọ́n ni yín náà, ẹ kàwé, ẹ játa, ẹ yé padà lẹ́yìn wọn, kán yé fi dúdú pé funfun fún wa mọ́. Bíbélì wípé ègbé ni fún wọn àwọn tí ń fi ìkorò pé adùn, ègbé ni fún wọn àwọn tó rí ọ̀nà ńlẹ̀ tó ní ibẹ̀ yóò ń ṣe ọ̀nà pé igbó ni, ṣùgbọ́n tó ń fi igbó ṣe ọ̀nà fún ọmọ Yorùbá. Bíbélì wípé ègbé ni fún wọn. Ẹ jẹ́ padà lẹ́yìn wọn, they have nothing. Kì í ṣe báwọn ṣe gbé kalẹ̀ náà ṣe gbọ́ òmìnira o. Àṣírí wọn ti tú, afẹ́fẹ́ ti fẹ́ àti rí bùrọ̀ adìyẹ, èsúrú wọn ti ṣàṣejù, ó ti tẹ́ lọ́wọ́ oníyàn. They have nothing for Yorùbá people. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ́yìn fẹ́ rìn nínú ìmọ́lẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo, you may be in America, Canada, Holland, whatever whatever, ibi tẹ́ bá wù tẹ́ wà, tí mo dẹ̀ ń gbàdúrà pọ́lọ́run á jẹ́ kí ibẹ̀ san yín, ṣùgbọ́n ẹ rántí pé ẹ lé èèyàn lé, àwọn èèyàn yín tó wà lé, bí ó ti wù ká ẹ lówó tó, ẹ lè kó gbogbo wọn out of this country. Ní tí mo fẹ́ ká ẹ mọ̀ nìyẹn. Ẹ wá rántí pé àwọn ènìyàn yín tó wà lé, tẹ́ bá ń fẹ́ ìtura fún wọn, ẹ gbẹ́dọ̀ padà lẹ́yìn Onítìrí team. They have nothing. Wọ́n kàn ti oore Yorùbá, wọ́n tì síwájú ni. Láti December lóbìnrin yẹn ti bẹ̀rẹ̀ rally on the 70 tá a ṣe ní December, wọ́n jáde síta, wọ́n làwọn fẹ́ reclaim ni. Wọ́n ní reclaim làwọn fẹ́ fi ṣe. Èyí tá a tún lọ ṣe lọ́yọ̀ọ́ ní on the 22, wọ́n tún dàbàrú ẹ̀. Làwọn àgbààgbà fi nípa ẹja fi wọ́n lẹ̀, ẹjẹ́ ń ṣe àdarí díẹ̀ náà lẹ rí lẹ́yìn occupy ẹ. Wọ́n rí kankan occupy ẹ láì jẹ́ mọ̀ pé wọ́n ń sún wa síwájú ni kí wọ́n yan Nàìjíríà lè rí election wọn ṣe. They have nothing to offer us. Àṣírí ti tú àti rí fùrọ̀ adìyẹ o. Tẹ́ bá gbọ́ onídìrí àtonítìrí, ìkànkan ní méjèèjì, ṣé ló yẹ kọ́ ọmọ Yorùbá ó kẹ̀yìn sí wọn? Ẹ̀yin tẹ́ ẹ gbà l'Amẹ́ríkà dáadáa, tẹ́ ẹ̀ ń bóyìnbó mú kọ yangan, tó jẹ́ pé ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí ni, mo mọ̀ pé máa ní ọ̀rẹ́ òyìnbó kan tàbí méjì, ẹ pè wọ́n jókòó pé tí ẹ̀yà kan bá tẹ̀ fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, how do we do it? Gbogbo program tí Onítìrí là kalẹ̀, bó ṣe ń rìn, ẹ wá sọ fáwọn yẹn, wọ́n á fi yín rẹ́rìn ni pé pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀ tẹ́ ẹ ní, pẹ̀lú òye, kí ló dé tẹ́ wá bára yín ní kúrú condition tẹ́ wà yìí? Ẹ já padà lẹ́yìn wọn, ẹ padà lẹ́yìn irọ́. Irọ́ wọn ti lulẹ̀. They have nothing to offer us. Wọ́n mọ̀ nínú meeting, wọ́n máa mọ̀ pé Ìgbòho lérò lẹ́yìn, no doubt about that. Wọ́n mọ̀ pé ọmọ Adéyẹmọ ní èrò lẹ́yìn. Wọ́n mọ̀ pé òun nìkan lẹ́nìkan tó lè sọ wípé ẹ jáde sí occupy lẹ́ni tí gbogbo ìlú Ìgbòho ti sọ̀rọ̀ náà fi ń parọ́ ń gbà yẹn lọ́hùn. Ṣé wọn parọ́ yẹn dọ̀dọ̀ yín ni pé bàbá àti ìyá ti parí ìjà wọn? Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ìyá ò ready láti bá bàbá ṣe. Àwa yìí lórí ọ̀fẹ́ láti béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ̀ṣẹ̀ wo ni bàbá ṣẹ̀ yín? Tí bàbá bá tiẹ̀ jẹ́ bàbá yín, tí bàbá bá tẹ̀ ṣe ohun tí ò dá, ṣe ẹ̀ ní foríjì bàbá ni? Ẹ̀ṣẹ̀ wo ni bàbá ṣẹ̀ yín? Kí Ayọ̀ Brown tó wá sọ wípé òun wà ní hòhò, òun bá Ìgbòho sọ̀rọ̀ lọ́wọ́ lónìí, ó wà ní record o. Ìgbòho, mo fẹ́ kó o yàgò fún bàbá, kí wà tó Dúpẹ́ Onítìrí jọ máa ṣe. Ẹbí wọn léèrè ẹ̀ṣẹ̀ wo ni bàbá ṣẹ̀ wọ́n. A Fà wọ́n títí títí tí pé kí àlàáfíà lè jọba. Ohun tí ìyá burúkú yẹn fi lé wa padà sẹ́yìn ni pé tí ìyá Onítìrí bá pe bàbá, bàbá máa kú. Kẹ́ lè mọ̀ wípé kò sí òtítọ́ kankan lẹ́nu wọn. Òkété wọn ti bóru o, ó dé gbà látẹ̀, ó ń ké bòsí. Tiwa ló kù. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye, ẹ padà lẹ́yìn wọn. They have nothing. Wọ́n fi dúdú ń pe funfun fún wa ní, wọ́n fi ìkorò, wọ́n fi pe adùn fún ìran Yorùbá. Àwọn ọmọ Yorùbá tán mú, tọ́lọ́pàá mú lọ́jọ́ occupy wọn, wọ́n sọ anything nípa ẹ̀ títí dè ní. Àwọn yẹn wà ní kódó ọlọ́pàá lẹ́nìí. They have nothing to offer us. Onítìrí wá láti wá dàárín wa rú ni. Ẹ̀yin náà èrò náà kó tó dé. Àríra wa gẹ́gẹ́ bí one family, àárín ìrìn àjò yẹn gẹ́gẹ́ bí one family. Ṣé kò sí ìjà láàrin wa ń gbà yẹn ni? Misunderstanding máa ń wáyé tó ní kálukú dẹ̀ máa ń pa náà, ṣùgbọ́n nígbà tóbìnrin dé, ó kúkú gé wa sí méjì. Ọ̀rọ̀ wa wá yéra wa mọ́. Ìyẹn wá fún àwọn ọ̀jẹ̀lú Nàìjíríà àtọ̀jẹ̀lú ilẹ̀ Yorùbá láàyè láti máa gbilẹ̀ lọ. Ẹgbọ́n, ta ló ta lọ ta Yorùbá, ta lọ ta orílẹ̀-èdè Yorùbá nínú àwọn bàbá Akíntóyè àti Ìgbòho pẹ̀lú Onítìrí àtàwọn team ẹ̀ tó ń fà wá sẹ́yìn? Kò ṣe kò jólúrè ṣe, ó gbọ́kọ́ olúrè àtàdá olúrè ó fi kọ́gi. Ẹ̀yin ò ready láti ṣe Yorùbá lóore. Iṣẹ́ tẹ́tẹ̀ gbé fún yín, ẹ ti gbowó ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò jọ yín. Ọlọ́run máa mọ̀ fún yín láàyè kẹ́ ẹ dábìrà tẹ́ fẹ́ dá, kó lè fi hàn yín pé òun ni ẹlẹ́dàá ohun gbogbo, kó lè fi hàn yín pé gbogbo agbára láyé àti lọ́run bẹ ní ìkáwọ́ òun, kó lè fi hàn yín pé kọ́kọ́rọ́ ayé àti ọ̀run ọwọ́ òun ló wà. Òun lọ́ba tó ń ṣílẹ̀kùn, òun dẹ̀ lọ́ba tó ń tì í. Ọlọ́run fi ó fún yín láàyè pé ẹyẹ ẹ wá, ẹ tẹ̀ wá patú ọwọ́ yín. Àrà tẹ́ fẹ́ dá, ẹ̀dá kárí. Ẹ̀dẹ̀ ti dábìrì àwọn ẹ̀dá dérí occupy occupy yẹ gẹ́gẹ́gẹ́ lẹ wá ṣe láfẹ́fẹ́ wá fẹ́ di yín, àṣírí yín wá tú, àṣírí yín wá tú. Nínú occupy yẹn la wá fi mọ̀ wípé gbogbo ìwé tẹ́lẹ̀ fi halẹ̀, ẹ ti ní ìwé, ẹ ti ní backup international, àṣé òfo ni, òfo ní igbákejì ọjà. Ẹ já padà sójú ọ̀nà, ẹ padà kúrò lẹ́yìn wọn. Kò mọ ọ̀nà ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn, òun ò dí ìjọba Nàìjíríà lọ́wọ́. Àwọn ò ní kí ìjọba Nàìjíríà má ṣe títí wọn. Àwọn ò sọ pé káwọn oníbò má dìbò. Mẹ́wàá yìí, àwọn tó fẹ́ dìbò, ọ́fíìsì wọn ló dẹ̀ fẹ́ occupy ẹ̀ lọ́nà ẹ̀rú tí ò sí kankan. Ọ̀tọ̀ ní ọ̀rọ̀ ìgbàgbọ́, ọ̀tọ̀ ní ìṣe. Ìgbàgbọ́ ọ̀tọ̀, ìṣe ọ̀tọ̀. Kẹyẹ fi jújù bò wá lójúmọ́, ṣùgbọ́n ó ṣe ní láàánú. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, tẹ́ jáde dáadáa, tẹ́ gbáfẹ́, tó jẹ́ wípé ní bí ọjọ́ ti rí tẹ́ bá bẹ́ẹ̀ tẹ́ bá yìí fẹ́ ti Amẹ́ríkà wá sí London, ó rọ̀ yín lọ́rùn. London lọ sí Japan, sí Dubai, bẹ́ẹ̀ ṣe ń rìn káàkiri nìyẹn. Ẹ bá wọn tẹ́ jọ ń rìn káàkiri sọ̀rọ̀ pé ẹ̀yà yín fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, how do we do it? Tàbí kẹ́ sọ wípé ẹ ní ìyá kan o, ìyá Onídìrí ni, ó ti declare lórí YouTube. Orí YouTube náà ti declare o pé ọjọ́ kẹta tó declare, wọ́n ṣe swearing fún gómìnà Ọ̀ṣun State. Ọjọ́ keje tó declare, Nàìjíríà ń jayé wọn bó ṣe wù wọ́n. Ọjọ́ 15 tó declare, campaign àwọn olóṣèlú ó bẹ̀rẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, gbàtà declare àtẹ tí ò sí kankan, tí wọ́n kógun bá wa media tó wà nílé pé kí ló dé tá a bá wọn polongo ẹ̀. Ẹgbẹ́ ṣó tó yẹ ká máa polongo ẹ̀ ni?
Tẹ bá lórí program wọn, wọ́n yára máa sọ pé Ọlọ́run máa gba iye orílẹ̀-èdè wa fún wa. Wọ́n dẹ̀ ń sọ fún wa pé àti gbà ká máa kíra wa congratulation. Mo ní congratulation ti sá fún wọn. Ẹ má lò mí bẹ́ẹ̀ ṣe lo occupation, ẹ má lò mí bẹ́ẹ̀ ṣe lo reclaim, ẹ má lò mí bẹ́ẹ̀ ṣe lo declaration. Congratulation eré ló fi sẹ́sẹ̀ tó ń sá lálálálálálálálá. Ẹ bi wọ́n léèrè. Pé interim fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, ìyẹn ni pé gbogbo state mẹ́jẹ̀ẹ̀jọ tó wà ní ilẹ̀ Yorùbá máa ní governor méjì méjì, kí Nàìjíríà máa ṣe títí ẹ̀ lọ́tọ̀, káwa Yorùbá ṣe nìṣẹ́ náà máa ṣe títí ẹ̀ lọ́tọ̀. Àbí òtán? Bàbá mi Síkọ̀ọ́lá làwà yìí ní payín ẹ̀ ní kún kékeré. Tẹ́ bá lo 120, ajá àdúgbò yín á payín. Àwa lọ pè wọ́n lẹ́jọ́. Àbí òtán? Yorùbá ní parọ́ oníyì, ẹ̀tẹ́ ló máa ń gbẹ̀yìn ẹ̀. Náà fi máa sọ wípé ẹ̀tẹ́ ò wẹ́ni tí ò ní láárí, àbùkù rẹ̀ kò wẹ́ni tí ò sunwọ̀n. Ọ̀rẹ́ mi, tọ́jú ìwà rẹ̀, ìwà lè wà ènìyàn. Bí orúkọ ìyá mi kan ní ẹwà pẹ̀lú ẹwà, ẹwà pẹ̀lú ìwà. Yes, Onítìrí ti sọ wà nù, ó sọ wà nù, ó kó Yorùbá sínú ha. Gbogbo tó ṣẹlẹ̀ sí wa yìí, bóyá ìbá má ṣẹlẹ̀ sí wa, àbá ti kọjá gbogbo eléyìí, ṣùgbọ́n ó dá Yorùbá dúró. Yorùbá wá dúró lórí míkímí, èsìkéṣì wá bá wa ń bẹ̀ lórí irọ́. Mo rọ ẹ̀yin gbogbo ojúlówó ọmọ Yorùbá, ẹ já padà lẹ́yìn irọ́ o, ẹ já padà lẹ́yìn irọ́. Irọ́ ti lulẹ̀, wọn ò mọ irọ́ tó lè pamọ́. Wọ́n sọ lórí program wọn pé ẹ ó ti yẹ kí interim bẹ̀rẹ̀ láti bí last week. Ẹ gbọ́, kí ló dé interim wọn lọ́wọ́ tí ò fi bẹ̀rẹ̀? Kán gbé interim jẹ jáde. Ẹ́ interim wọn kán gbé jáde sẹ́ẹ̀, àbí interim wọn Amẹ́ríkà náà máa jókòó sí tó ti máa rule àwa tá wà ń lé.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch you in my next video. Bye guys.